Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Ẹ̀ á tó àtúbà fún yín. Àní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Mo wá yànnàná ọ̀rọ̀ kan fún àwọn ẹrú Allah, ẹrú Arábù, ẹrú Saudi, ẹrú Mọ́mọ́dù, torí pé ọ̀pọ̀lọpọ̀ fídíò làwa náà máa ń rí tẹ́ máa ń ṣe fún wa, tá dẹ̀ máa ń gbọ́. So bẹ́ẹ̀, ó láwọn ọ̀rọ̀ kan tẹ́ máa ń sọ lání ká máa yànnàná rẹ̀ fún yín. Ọ̀dọ́ náà ó máa ń rí bákan létí yín, but òdodo ọ̀rọ̀ ní pé ká má sọ òun. Ẹ máa sọ pé àwọn kan ọ̀tá Ọlọ́run. Ta ni ọ̀tá Ọlọ́run? Àwa ò kì í ṣe ọ̀tá Ọlọ́run Ọba Elédùmarè. Àwọn aláṣìṣe yẹn, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Àwọn ò ń ṣe ọ̀tá Ọlọ́run, àwọn èdè ṣe aláṣìṣe. Ẹ̀yin gangan lẹ́yẹ̀kẹ́ ẹ mọra yín lọ́kàn ara yín pé aláṣìṣe ni yín. Ẹ̀ àwọn ò lè pè yín lọ́tọ̀ Ọlọ́run. Ọlọ́run Ọba Elédùmarè tiwa kò lè dá nǹkan tí agbára rẹ̀ ò ká. La fi máa ń sọ fún yín pé Allah àti Ọlọ́run Elédùmarè wa, wọn ò ní the same character, wọn ò ní the same category, wọn ò ń ṣe nǹkan kan náà. A lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ìwà wọn yàtọ̀, the way bí wọ́n ṣe ń ronú ó yàtọ̀ tọ̀ síra wọn. Ẹ̀dá Ọlọ́run Ọba Elédùmarè là wa, àwọn ò kì í ṣe ẹrú rẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Allah ní ẹrú òun lẹ jẹ́, àwa ò ń ṣẹrú Ọlọ́run Elédùmarè. Ẹ̀dá rẹ̀ tó rọ́ pé òun ló dá wa. Ẹni tó dá wa kò túbọ̀ lọ pè wá ní ẹrú ẹ̀. Allah ló dá ohun tí agbára rẹ̀ ò ká, ló ní kẹ́ mọ́ sọ̀kò fún. Allah ló dá Ṣètọ́n, ló ní kẹ́ máa wá jù lóko. Ló dẹ̀ dá ẹ̀yìn ẹrú rẹ̀ náà, ló lẹ́yìn ẹrú mi o, Ṣètánì yìí o, mo dá o, agbára mi ò ká, ẹ má bá mi sọ̀kò fún. Òun ló dá Àbílàábì tó jẹ́ àbúrò bàbá Muhammadu Abdu, tágbára rẹ̀ ọ̀ka, tó ní kí Jìbìrìlù ó fèpè ránṣẹ́ fún Muhammadu, kí Muhammadu ó ṣe pẹ̀lú ṣẹ̀rípálá ló dá ohun tágbára rẹ̀ ọ̀ka. Allah ló dá Muhammadu kọ́ wá gbìjọ òun, tọ́lá Allah ò lágbára láti gbìjà ara ẹ̀, ló fi di pé ànábì Muhammadu yìí ń pààyàn kiri fún Allah. Kò sẹ́ni tọ́lọ́run ọba Elédùmarè dá tágbára rẹ̀ ọ̀ka o. Kàkà tí Ọlọ́run Ọba Elédùmarè tí wàá fi dáhùn tágbára rẹ̀ ò ní ká, kò ní dá ní o. Ṣé ń gbọ́? Kẹyẹ mọ àwọn kóbokòbo, àwọn irọ́ àgbélẹ̀ ọ̀rọ̀ tẹ́ mọ̀ pa kiri ilẹ̀ Yorùbá. Bèbí ti ṣẹ́jú. Àwọn ọmọ Yorùbá fẹ́ kúrò lóko ẹrú ẹ̀sìn. We want to be ourselves. A fẹ́ ríra gẹ́gẹ́ bí ọmọ ọba, a kì í ṣe ẹrú. Ìkọ́ tá à ń béèrè fún nìyẹn. Àpé kólókó má roko, àpé kólódò má rodò. Bẹ́ẹ̀ àwa a fẹ́ ṣẹrú mọ́, a dẹ̀ fẹ́ kí coming generation wa kó tún bọ́ sóko ẹrú mọ́. Ọlọ́run Ọba Elédùmarè tiwa, àwa ò kì í ṣe ọ̀tá ẹ̀, torí pé òun ló dá wa. Allah ló dá ohun tí agbára rẹ̀ ò ká, òun lálásìn dá, òun lálásìn sọ, òun lálásìn rò. Òun ló dá Ṣètọ́ọ̀nì tágbára rẹ̀ ò ká, tó ní kẹ́ máa wá bóun sọ̀kò fún. Allah ló dá Àbílàábì tó jẹ́ àbúrò bàbá ànábì Muhammadu, tágbára rẹ̀ ọ̀ka, tó fi ṣépè fún, ìyẹn tàbátì àdá. So Ọlọ́run Ọba Elédùmarè wa kò ní irú kárátà yẹn. Wáyé tẹ́ fi máa bọ bàtà tí ò tó mi sí, ẹ̀dẹ̀ ń bá ẹ̀fọ́ tiẹ̀ sí mi lẹ́sẹ̀. So make sense? Ẹ fẹ́ kẹsẹ̀ máa dùn mí ni. Ihun tó jọ ohun la fi ń wé ohun, èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Ṣé ń gbọ́? Allah àti Ọlọ́run Elédùmarè wọ́n ń ṣe kankan náà. They are not the same, they don't have the same character. Allah, Ọlọ́run Elédùmarè wa kò rán Bàtálá kó wá pààyàn tí ò bá ti ṣe fá, kò rán Ṣàngó kó wá pààyàn tí ò bá ti gba Ṣàngó, kò rán Ọ̀ṣun o, kò rán wọn ṣẹ́ dé tòrútòrú o. Gbogbo igba rúmọlẹ̀ wa, kò sí ètò ránṣẹ́ dé tòrútòrú nù wọn. Allah ni ò lè dágbìjà ara ẹ̀, ló rẹ́ mọ̀ mọ́dún sẹ́kọ̀ mọ́ pààyàn kiri fóun. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? So Allah àti Ọlọ́run Elédùmarè, they don't have the same character. Fún díẹ̀ yìí, àwa ò kì í ṣe ọ̀tá Ọlọ́run. Ẹ̀dá Ọlọ́run Elédùmarè ló dá àwa.
Àwa ò kì í ṣe ọ̀tá ẹ̀, torí Ọlọ́run Elédùmarè nínú ìgbàgbọ́ tiwa, a believe pé, a dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba Elédùmarè lè dá nǹkan tí agbára rẹ̀ ò ká. Ṣé ń gbọ́? So kẹ́mọ́ ọmọ ẹ̀yin aláṣìṣe, ẹ̀yin ẹrú àlá, ẹrú Mọ́mọ́dù, ẹrú Sáúdí, akéwù tọrọ jẹ, kò lóko kò lódò, wọn pa láàrú ó dákẹ́. Àtẹ̀yìn bírọ́dà wa, ẹ̀ ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìlírí. Ẹ lọ sílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, tẹ́ ń ṣe wàhálà lọ́tún lọ́sì, ẹ ẹ̀ ráṣọ gidi wọ̀ sọ́rùn bí àwọn àáfàá yìí. Ẹ àwọn àáfàá wọn mọ wọ gíní tó lẹ́gẹ̀ẹ́, wọn mọ lùgbésí ayé gidi. Ẹ̀yin tí wọ́n dẹ̀ wọn dẹ̀ lóko, wọn ò lódò. Ẹ̀yin tẹ́ wọ́n á ń fojú méjèèjì ṣiṣẹ́, ẹ ẹ̀ ráṣọ gidi wọ̀ lásìkò tó wù yín, ẹ ẹ̀ róúnjẹ gidi jẹ lásìkò tó wù yín. Àwọn tí ò wá lóko, tí ò lódò, tó kàn ń dẹ́rù àlùjànnà àti nọ́bà yín, tó ń dẹ́rù bà yín, tẹ́ bá ti kú o, àwọn màláìkà kan yọjú sí yín, ta lọ́lọ́run rẹ? Èdè arábìkì lẹ́sọ̀ lẹ́nu bí tójú làdé yìí, níbi tójú làdé yìí. Ẹ jí ká ronú. Alánà ní àǹfààní tàkì lónà ẹ̀ẹ́dẹ̀ ṣe làákàyè. Ẹ jí ká ro ọpọlọ wa, ẹ já mọ ọmọ ẹni tá à ń ṣe, ẹ jí ká mọ ọmọ ẹni tá à ń ṣe, ẹ jí ká ronú. Ẹrú là ń ṣe. Gbogbo ìlú tabadẹ̀ tí gbogbo ìlú tó bá ti ń pa àṣà àti ṣe wọn run, ìtẹ̀síwájú ò lè dé bálu yẹn, àgbéga ò lè dé bálu yẹn. Ìgbà tí wọ́n fẹ́ jẹ oyè tuntun l'Amẹ́ríkà, tó fẹ́ jẹ Elizabeth tuntun, Queen Elizabeth tó kú, tó fẹ́ jẹ tuntun, ẹ rí i pé lánàá ìṣẹ̀ṣe wọn náà fi jọba. Germany yìí náà, the same thing. Wọ́n ṣe parí ọdún kan tó mọ́ ń ṣe mí báyìí lọ́dọọdún ní October 1st àti September ló ti máa ń bẹ̀rẹ̀. Wọ́n ṣe parí ẹ̀ ní last week ní. Àṣà àti ṣe wọ́n ní, wọ́n ní àṣà, wọ́n ní ṣe tó dẹ̀ dé against any other culture and tradition. Islam ló dé ló ní Allah ní òforogún, Allah ní òfọ́bà kan, Allah ló ní kẹ́ mọ́ mú nǹkan mọ́ òun. Tọ́lọ́run Elédùmarè wá bá ní ká má mú nǹkan mọ́ òun ni, Islam ò ní sí nílẹ̀ Yorùbá, Kírísítẹ́nì ò ní sílẹ̀ Yorùbá. Kẹfì mọ ìfẹ́ táwọn bàbá wa gbé dání. Nídìí èyí, ẹ jí ká mọ ohun tá a mọ̀ sọ, ká dẹ̀ mọ ohun tá a mọ̀ ṣe. Àpẹ nìkan pé kó wá ṣe ìṣẹ̀ṣe o. Bẹ̀wọ̀ tó bá tó kọ ẹrú tó wà, tó bá ti kírun, tó bá ti sú ẹ, o lè gbélẹ̀ Yorùbá láì lọ church, láì lọ mọ́ṣáláṣí. Nigeria is a freedom country. You can have religion, you cannot have religion. It's not must. Bẹ̀rẹ̀ ríra rẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ ti rí, a ti ń sọ identity wa nù lórí orúkọ Yorùbá, orúkọ Yorùbá, orúkọ Mùsùlùmí, orúkọ olórúkọ Mùsùlùmí, orúkọ wo lórúkọ Mùsùlùmí tá a kàn ń ba àṣà àti ṣe wa jẹ́, tá a fẹ́ pa àṣà àti ṣe wa run, tá a fẹ́ pa identity wa run. Gbogbo ohun táwọn bàbá wa fi kalẹ̀ fún wa ní ti dáadáa, ní ti dáadáa, àtọwọ́ bàjẹ́ bọ̀. Èwo lẹ̀sìn wa mú wá fún wa? Dáadáa wo lẹ̀sìn mú wá fún wa? Táwa ní kẹsàn dáadáa márùn-ún tánà bí ṣe nísì, kóbokòbo lẹ́mọ̀ wí. Ìyá kan ń bẹ o, níta níbi bá jókòó sí o, ọmọ máa lọ dàgbé, máa lọ dàtọ̀ sí lára. Mọ́mọ́dù wá rí ìyá yẹn, ọwọ́ ìyá yẹn lọ lé ìyá yẹn ń ṣàìsàn. Mọ́mọ́dù ṣàdúrà fún ara ìyá yẹn balẹ̀, ìyá yẹn gba Islam. Níbo ló wà nínú Kùránì àtàdísì? Irọ́ irọ́ fò, irọ́ tó jìnnà sóòótọ́ tẹ̀ ń pa kiri. Níbo ló wà? Ẹ fi àyà yẹn hàn wá nínú Kùránì àtàdísì. Kọ́ tó bá ná bí wọ́n rí obìnrin mọ́lẹ̀ ní Sáúdí ni. Níbo ló wà nínú Kùránì àtàdísì? Àní tó máa ń rí obìnrin mọ́lẹ̀ láàyè ní Sáúdí, níbo ni Mọ́mọ́dù, níbo ni bàbá Mọ́mọ́dù Abdu, níbo ló ti rí ìyá Mọ́mọ́dù Kàdíjà, níbo ló ti rí fẹ́? Àbí kí lórúkọ ìyá Mọ́mọ́dù? Níbo ló ti rí fẹ́ tó máa ń rí obìnrin mọ́lẹ̀ ní Sáúdí ńgbà yẹn? Kólé tí wọ́n fi rí ìyàwó Abdu tó jẹ́ bàbá ànábì, tó bí ànábì, kólé tí wọ́n fi rí ìyá ẹ̀ mọ́lẹ̀? Àní Ibrahim tọ́lọ́tọ́rọ́ ọmọ lọ́dọ̀ sìgìdì Allah, pété Allah bá fún un lọ́mọ yẹn, òun ọ̀fọ̀mọ yẹn rúbọ fún. Níbo ni Ibrahim ti rí ìyàwó tó fẹ́ tó bá ń rí obìnrin mọ́lẹ̀ ní Sáúdí? Ilé ayé ti lajú ju gbogbo ibi tẹ wà yẹn lọ. Ẹ̀yin àfa àkéwù tọrọ jẹ, kẹ lọ wáṣẹ́, especially ẹ̀yin young àfa, ẹ lọ wá iṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́. You guys are still young. You guys go and learn work. Ẹ lọ kọ́ṣẹ́, kẹ ṣiṣẹ́. Iṣẹ́ lóògùn ṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ẹ lọ kọ́ṣẹ́, ẹ yé rojọ́ kiri ẹyẹ bá kà mọ́. Ẹ lọ kọ́ṣẹ́. Àbọ̀rúbọ yìí gbogbo lé.